Kalẹ̀. Iṣẹ́ àti ojúṣe àwọn ọba náà ni ìran ètò tí a ṣì ń bá lọ. Ní nǹkan bí ìjáde 3 sẹ́yìn láti sọ̀rọ̀ nípa ìgbáyégbádùn aráàlú tí olóyìnbó ń pè ní welfare. Ní àkọ́kọ́ ìjáde yẹn la ṣàlàyé pàtàkì ìgbáyégbádùn aráàlú. Nígbà tá a jáde lẹ́ẹ̀kejì la sọ̀rọ̀ ìbánilàjà, reconciliation. A sọ wípé nígbà tí ọba kan bá pegedé, ó yẹ kó reconcile all the warring factions. Gbogbo àwọn tí wọ́n ń bínú fún ìdí kan àbí kejì ló yẹ kí ọba ó fàmọ́ra. A sọ wípé ẹ̀mí ni ọba, ọba kì í ṣe akọ, kì í ṣe abo, bí ẹdán ni. Gbogbo èèyàn ló ní láti bá ṣe, gbogbo èèyàn ló ní láti bá rẹ́. Bí a bá wo inú ọba, a gbọ́dọ̀ bá ológun. Bí a bá sì tú ìwà ọba palẹ̀, a gbọ́dọ̀ rí abiyamọ. Ẹ̀mí lọ́ba. Nínú ìjáde tó tẹ̀lé láti sọ wípé nígbà tí ọba bá ṣe reconciliation with all the warring factions tán nínú ìlú ẹ̀, kì í ṣe pé ẹni tó fẹ́ gbógun sí i láti lẹ̀kílẹ̀ o, nínú ìlú yẹn, kódà ní gbogbo lẹ̀kílẹ̀ yẹn gbọ́dọ̀ kọ́kọ́ nawọ́ ìbárẹ́, ìbánirẹ́. Àfi ẹni bá wá sọ pé òun fẹ́ dìídì kógun jà yín lẹ́wàá ẹgbà ẹ wàá rí wípé èèyàn ò lè kógun jà yín, kẹ́ ẹ kó ẹ̀rẹ̀kẹ́ sátẹ̀lẹ́wọ́ bí ọmọ tí ò tí tó nǹkan tí ìyá rẹ̀ ti lóyún lè ẹ lè ṣe bẹ́ẹ̀. Àwa tún sọ wípé ọba ní nígbà tí ọba bá ṣe ìbánilàjà tán, ọba gbọ́dọ̀ ṣe akitiyan fún ìbánirẹ́, ìbániṣe, ìbáraẹniṣe, ìbáraẹnirẹ́. Àwa ní pé nígbà tá a bá padà wá la máa ṣí láwẹ́láwẹ́, tá a máa mú lẹ́sẹ̀lẹ́sẹ̀, nípele nípele. Ṣé ẹ rí ìbániṣepọ̀, ìbánirẹ́ tí ọba gbọ́dọ̀ gbé ètò rẹ̀ kalẹ̀, ó wà nípele tó pọ̀. Mo rò wípé lákọ̀ọ́kọ́, ẹ má sì gbàgbé ibi ìgbáyégbádùn, ìdàgbàsókè, ìtura, ọrọ̀ ajé tó rú gọ́gọ́, ibẹ̀ náà là ń lọ. Ṣùgbọ́n a ní nígbà míì n ò fẹ́ àmọ́ ṣàgbá mogun ọ. Nígbà tí ọba ò bá mọ nǹkan táwọn aráàlú dìídì ń fẹ́, tàbí tí ìjọba rẹ̀ dìde sí rẹ̀, torí ìjọba ọba, èèyàn tó bá jọba tó tún ń bá àwọn tó yẹ kó bá ṣe, tó ń bá wọn jà, tí ò bá wọn rẹ́, tí ò fà wọn mọ́ra, bí ìgbà tí ìjọba kan dìde síra ẹ̀ nìyẹn. Ló fi jẹ́ pé ọba gbọ́dọ̀ gbé ọwọ́ reconciliation àti ọwọ́ partnership wọlé. Ọba gbọ́dọ̀ show readiness, ìṣetán, ìgbáradì láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá ní nǹkan re lábàá fún ìlú yẹn. Àwa ní engagement yẹn ó wà nípele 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 nípele. Yorùbá bọ̀, wọ́n ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Mo sì fẹ́ parí ọ̀rọ̀ welfare yìí lénìí kí n lè lọ sí ẹsẹ̀ tó kàn. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Nígbà tí ọba bá jọba, inú ilé kan ni wọ́n á ti mú ọba yẹn wá. Àwọn ilé yẹn á sì máa ní àwa ọmọ wa ló ń jọba, ọmọ wa ló ń jọba, àwa ni wọ́n gbọ́ba fún, àwa la wà lórí ìtẹ́, àwa la wà lórí ìtẹ́. Nígbà tí ọba bá kúrò ní pèbí, tí pọ̀pọ̀ ṣinṣin ìjáwé oyè léni lórí ìgbọ́pá àṣẹ, tí gbogbo yẹn lọ tán, níṣẹ́ ló yẹ kí ọba ó kẹ́yẹ lọ sí agboolé tó ti jáde wá. Nígbà tó bá débẹ̀, ibi tí àga tó ga jù, bóyá àga ẹni tó ṣẹ̀ wọ́n kalẹ̀ ni o, àga olórí ẹbí pátápátá, àga tó ga jù ni wọ́n á gbé fún un. Ìyẹn ni pé ó kọ́kọ́ lọ gbalẹ̀. Ó ti gbà ó, wọ́n ti gbádé fún un, ṣùgbọ́n ó gbọ́dọ̀ lọ, iṣẹ́ tí yẹn máa ṣe ó pọ̀. Gbogbo wọn pátápátá wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé yes, bígbà tó lọ fún wọn ní sense of belonging, wípé alẹ́ yìí ni àní sáà yín lẹ́gbẹ́lé mi lọ́wọ́, mo sì wà lọ́mọlé, torí ọba àlú ọmọlé kan ni. Bí ìgbà téèyàn lọ ṣe sàárà ni, ẹ̀mí gbogbo wọn á ṣí payá láti máa bá ọba fi ìwúre rìnrìn àjò yẹn.
Wọ́n á máa rore sí i nígbà tó bá kó tìlù tìfọn lọ síbẹ̀, tó ti ṣètò tán, sóúnjẹ tí gbogbo èèyàn jẹun. Àwọn ìyá tó jẹ́ pé wọn ò ní lè máa rí láàfin nígbà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, torí iṣẹ́ lọ́ba lọ ṣe láàfin, kì í ṣe nǹkan mí, iṣẹ́ ni, ìpèsè iṣẹ́ ni. Àwọn kan wà tó jẹ́ pé kò ní ráyè láti máa gbà wọ́n lálejò kan jọ wá máa iṣẹ́ ni, iṣẹ́ wà lọ́wọ́ ọba. Nítorí náà, á lọ fi tiwọn fún wọn, á lọ kí wọn kú lé, á lọ kí wọn, á lọ dúpẹ́ pé ẹ kú àdúrótì, ẹ kú àtìlẹ́yìn. Inú wọn á dùn, á fún wọn ní pride, wọn á ga pa pé kódà ńgbà tó bá ìjọba, àwọn ọmọ kékeré tí ò jọ ọmọ ọdún 12 tó bá délé ìwé, á sọ pé, "Ṣebí mo sọ fún ẹ pé lè wa náà ti yan ọba? Ṣebí mo sọ fún ẹ pé lè wa náà ti yan ọba? Ńgbà tán jọba, wọ́n wá sílé wa, wọ́n jókòó sórí chair grandpa mi, mo wà ń bẹ̀, mo rí wọn, àwọn sóúnjẹ, wọ́n bu rice fún mi, mo jẹ́ ẹ̀sìn." Àwọn ọmọ iná wọ́n lẹ́lẹ́dàá tiwọn, wọ́n nínú tiwọn, wọ́n nínú tiwọn. Inú wọn á dùn. Ibi tó ti jáde, gbogbo wọn á fi wúre tì í lẹ́yìn, wọn á fayọ̀ tì í lẹ́yìn, torí ó pọ́n wọn lé. Àti ọmọdé ilé àtàgbà ilé ló fi yẹn pọ́n lé. Partnership ń bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó bá wá ṣe yẹn tán pé ilé yẹn bí báyìí lọ́ba kan, àwọn náà fa ọba sílẹ̀, ó wá dá, wọ́n dá ìlú lọ́bẹ̀ lọ sílé wọn, they rolled out the drums, ó wá tí yìí tẹ̀yẹ tìlù tìfọn, ó wá lọ ságbo ilé tó ṣẹ́. Ara ibi tí partnership ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹlòmíì lórí àpèrè, bọ́dá rẹ̀ tó jù ló sì ń bàjá. Wọ́n bàjá débi pé gbogbo ayé á mọ̀ pé torí pé bọ̀dá yẹn náà ní interest nínú ọba ni. Kódà níjọ́ tó bá fẹ́ kó tìlù tẹ̀yẹ lọ sí agboolé wọn yẹn, àwọn ọmọ ilé yẹn tán wà nídàálẹ̀, wọ́n á wá, á sì á ṣèlérí, ó lè ṣèlérí fún wọn pé, "Mi ò ní bójú yín jẹ́, máa ṣe dáadáa." Èèyàn tí ò bá ti níran, tí ò léèyàn, àwọn náà máa ń dórí ìtẹ́ torí wọn lólùbáwí tí wọ́n lọ máa ṣe rédèrèdè. Wọ́n á tún wúre fún bẹ́ẹ̀. Bó ti wù kéèyàn ó ga tó láyé, tó bá délé tán ti ṣe ọmọ ibẹ̀ ni ẹ́, wọ́n á wúre fún bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó bá yẹ kán gbé jáde, wọ́n á gbé jáde. Inú wọn á rọ̀, gbogbo wọn á dì mọ́ra, wọ́n á yọ. Àlàáfíà tí ń jọba bọ̀ nìyẹn. Tó bá kúrò níbẹ̀ yẹn, ó yẹ kó wá kó gbogbo àpapọ̀ ọlọ́mọba nínú ìlú yẹn, ní gbogbo ilé tí wọ́n ti ń jọba, kó wá irú iṣẹ́ mọ̀ pé ti ilé wọn tán ti ṣẹ́, ó máa ń ló máa kó lù lọ́bẹ̀, kó tìlù tìfọ́n lọ́bẹ̀, tí wọ́n á jọ lọ ta lọ kí wọn kú ilé, á sì kí wọn kú àtìlẹ́yìn. Ṣùgbọ́n ní ti àpapọ̀ ọlọ́mọba, gbogbo ilé oyè tó wà nílùú yìí yẹn, wọ́n máa pè wọ́n sáàfin ni. Àwọn ẹbí àtúnwà ń bẹ. Àwọn ẹbí tó ti kọ́kọ́ lọ bá ńgbà táwọn bá ń bọ̀, wọn á máa ní, "Àwa ló ní nǹkan, àwa ló ní nǹkan." Inú wọn á dùn, inú wọn á dùn, wọn á fi tayọ̀tayọ̀ wá. Kì í ṣe pé bóyá wà wá pé àwọn ọlọ́lọ́mọba, àwọn ọmọ ilé tiẹ̀ gan wà ní síbẹ̀, wọn wá ní kó máa ṣe nǹkan ẹ̀, ìjà báyìí ló ń jẹ́ ńgbà tó ń lé kínní yẹn. Níjọ́ tó ti débẹ̀, kódà ó ń pè kó gbé, ọba lè má máa ráyè gbé ìpè o, ṣùgbọ́n ó ti kọ́kọ́ lọ pọ́n wọn lé láàrin ibẹ̀ yẹn. Tẹ́nìkan máa sọ pé ńgbà tó ń tiẹ̀ pé kò tiẹ̀ gbé call mọ́, ńgbà tó fẹ́ jọba yẹn, ó máa ń pè òun ni o. Ẹnìkan á ní à á máa busy torí ó ti lọ rúbọ tiwọn. Nígbà tó bá ṣe yẹn tán, wá ṣe àpapọ̀ ọlọ́mọba, gbogbo àwọn ilé oyè àtàwọn tẹ́jọ́ du oyè àtàwọn tí wọ́n fẹ́ gbà, wá pé gbogbo ẹbí wọn. Ṣé bí ọmọ oyè tí wọ́n mú wá láti ìdálẹ̀, òun nìkan lẹ́jọ́ du oyè. Ńgbà tó wá pé gbogbo àwọn ẹbí ẹ̀ tó wà ńlé, tó tún pè wọ́n sí àpèjẹ pẹ̀lú ẹbí tiẹ̀, gbogbo ilé tó ń jọba ńlùú yìí, wàá tún pè wọ́n, wàá tún gbà wọ́n lálejò. Tí ọmọ wọn tó du ọba bá ṣì ń bínú, àwọn náà máa sọ fún pé, "Ìgbà wo ló lò á tún kàn wá, á tún kàn wá, ní sùúrù." Ó ti ń partner lọ nìyẹn, partnership ti bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ìdàgbàsókè, tó ń mú idea ẹ̀ wá, ẹbọ ẹ máa jẹ́ tẹ̀wọ́gbà. A sì máa sọ bí idea yẹn, àwọn idea tó bá mú, àwọn iṣẹ́ ìdàgbàsókè, bó ṣe máa yá, bó ṣe máa wuyì, a sì máa sọ. Mo sì ti débi tí mò ń lọ, mo ti débi tí mò ń lọ, ṣùgbọ́n màá sọ bí gbólóhùn méjì sí i. Nígbà tó bá wá ṣe, bóyá kí n má sì kánjú, mi ò fẹ́ kánjú. Nígbà tó bá wá ṣe ìgbàlejò àpapọ̀ àwọn ọlọ́mọba yẹn, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ó ti gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nìyẹn. Ọba ti pegedé nìyẹn, kó fi gbọ̀rọ̀ jẹ kàlókù. Ìṣe àti ojúṣe àwọn ọba, welfare, ìgbáyégbádùn, ìtura, ìfọ̀kànbalẹ̀ ilẹ̀ tí ọba jọba àti àwọn ará ìlú, òun la ṣe ń sọ. Á tún máa pàdé o, ó dìgbà kan náà.